Akọ́dá ayé ìbà, aṣẹ̀dá ayé ìbà, ó kòkò òbúkọ tó bí mi ìbà, ìbà ọkùnrin, ìbà obìnrin, ìbà àgbàlagbà, ìbà ọmọ kékeré, ìbà oyún inú, ìbà àṣẹ́ẹ̀dí. Ẹjọ́ ojú mi ṣe, ẹ má jẹ́ n fẹsẹ̀ sílẹ̀ fẹ́nu kọ, ẹ má jẹ́ n tẹnu gbó bí ọwọ́. Ẹ wò ó bí mò ń ṣe ń sọ bọ̀ fún yín, torí wípé a máa ń bàbọ̀ náà ni. Ó níjọ́ yìí òun ò fẹ́ sùn bẹ̀, laptop òun ló ní problem tó sì bóun gbé tó lóun fẹ́ bá òun tó ṣe. Òun dẹ̀ ní òun ní kíláàsì ní ọjọ́ yẹn. So òun wá ṣáà ń dúró de, òun ṣáà ń pè, ó lóun bọ̀, òun bọ̀, ìgbà tó máa dé, ó gbé dé lóòótọ́, ó bùn wọn ra tuntun míì ní. Ah, ó ní ẹ sọ pé ìyẹn ò ṣe tuntun, òun dẹ̀ ní ẹ ṣe o, iná ò ní tó wo yín o, kò ní tán bẹ́ẹ̀ o. Ó ló dé sọ pá mi. Òun dé wọ́n yẹn pé ṣé wọ́n máa lọ ní ìsinmi, ilẹ̀ ti ṣú, bá dàrọ́ ọ̀la òun á lọ drop ẹ̀. Ó ní òun bá sọ pé òun ti gbọ́, òun bá sùn. Òun tó mọ nǹkan tó jí òun. Ah, ooo, òun ò mọ nǹkan tó jí òun. Òun ṣe dìde. Bí òun fẹ́ lọ mú mi ni o, bí òun fẹ́ lọ ṣe gbá ni o. Òun wá tún bá the same Fẹ́mi náà lórí nǹkan bílé òun gangan gan tí Fẹ́mi ń bá lájọṣepọ̀. Nígbà yìí, ò bá ọmọ yìí, òun bá lájọṣepọ̀. The same aṣọ tí ìyẹn náà ró, tí mọ́mí òun náà ró nìyẹn náà ró, the same girl ìyẹn náà gé ní sitting room. Mo ṣílẹ̀kùn, mo bá wọn bẹ̀. Ìsọ̀ nǹkan kan, mo lọ bomi tí mo fẹ́ mú, mo wọnú ilé padà. Nígbà tí mo wọlé padà, a máa kẹlẹ̀ bá mi bá ṣe wá bá mi nígbà tí mọ́mì wọn wá bá mi. Nígbà tó wá kẹlẹ̀ kò bá mi, ó ní ṣé mo ti ṣe tán kó wọn á lọ drop mi sí school. Mo ní ẹ kó explain nǹkan tó ṣẹlẹ̀, kó explain fún mi. Mo wá dìde, ó gbé mi lọ sí school. Gbogbo exam tá a ṣe ń jọ yẹn, mo mímí lè ṣe nǹkan kan, ara mi ò balẹ̀. Ta ni mo fẹ́ sọ fún? Mo bá dìde, bá wálé, ó ti lọ, ó ti máa lọ síbi iṣẹ́ ń tẹ̀, bá wá bá mọ́mì mi. Mọ́yìn mi, lójú ẹ̀mí yín, gbogbo ẹ̀ sì ń dàrú báyìí. Ẹ sọ fún mi pé Fẹ́mi á tún máa bá lágbájá sùn. Ìyá wọn bá sọ wípé gbogbo ohun tó bá ti rí mẹ́nu mọ́ ni o, wọn sì rò. Èsì kan tí ìyá wọn sọ fún òun nìyẹn. Òun bá ní ẹjọ́ nítorí Ọlọ́run, lágbájá ìkẹta ńkọ́ ṣe ti tí ń báyọ̀ náà sùn. Gbogbo ohun tó bá ti rí mẹ́nu mọ́ ni. Òun wá sọ fún wọn pé ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta tẹ́jọ́ lọ́dọ̀ bàbá yẹn, ó dàgbà ẹ̀yin mẹ́ta ni Fẹ́mi ń bá lájọṣepọ̀. Ṣé wá rí Àlàkẹ́? Níjọ́ tó bá rí i pé ẹ fọwọ́ kan Àlàkẹ́, ọ̀run á wu gbogbo yín lọ, ẹ kú láyé ìṣá. Wọ́n á ní pé wọn ò lè fọwọ́ kan Àlàkẹ́, Àlàkẹ́ ò tẹ̀lé àwọn lọ síbẹ̀. Gbogbo àwọn táwọn lọ bẹ̀ ní Fẹ́mi ń bá lájọṣepọ̀ o. Gbogbo àwọn mẹ́ta làwọn sì mọ̀. Ta ló fẹ́ kú nígbà tó ń bí àwọn wípé àfi kí Fẹ́mi máa bá àwọn lájọṣepọ̀, kó máa fẹ́ kó máa gba ọdọọdún lára àwọn. Mo ní ó wá ti sọ́ọ̀dì nǹkan adùn. So ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ló ń bá lájọṣepọ̀. Ẹ̀ mo ní kókó yín wọlé kó máa ṣe threesome fún yín gbà yẹn. Ah, màámi, ẹ má jẹ́ kí Àlàkẹ́ rí o. Wọn lálàkẹ́ ò rí. Ẹ má jẹ́ kí Àlàkẹ́ rí o. Wọn lálàkẹ́ ò rí. Òun dáná. Ó lóun dẹ̀ wọ̀ lólé, òun dẹ̀ kó ẹrù òun, òun dẹ̀ ní láti èní lọ. Tẹ bá tún wọn bí báyìí, òun olóhùn ò ní wáyé báyìí o, lẹ́yìn lẹ bí òun o, òun ò sì bá yín jà o. Ẹ̀dá àwọn kò ní gbọ́ lẹ́nu òun o, àmọ́ o, ẹyọ̀ òun kúrò nínú ẹbí yín. Ó lóun sì kúrò ńbẹ̀. Nínú nǹkan tóun fi kúrò ńbẹ̀ nìyẹn. Níjọ́ tóun wá rí mi, tóun rí ẹ pé wọ́n ló fẹ́ fẹ́ mi. Bó o ṣe wá ṣe, ìṣe pé gold digger ní ọkùnrin àárín fẹsẹ̀ sí mi. Ah! Wọ́n sì lóò ní bàbá. Ẹbí àwọn kì í sún àsùnpara. Bàbá rẹ̀ sún àsùnpara. Torí ibi tó wọ̀ yẹn. Tó ti wá mọ̀, ó ti mọ̀ pé òun bá bàbá màmá òun sùn o. Ó ti mọ̀ o, a sì máa múra rẹ̀ bó ṣe wà. Ah, mo ní mi fún lára, mi sọ fún wọn nínú ọjọ́ kò. Ó ti mọ̀. Èmi ò jẹ́ kó bá mi bẹ̀. Èmi ò jẹ́ kó bá mi bẹ̀. Ah, Fẹ́mi, Fẹ́mi. Ah, Fẹ́mi ní fámásì tó ti ń ta oògùn, ó mọ̀ ń pa abẹ́rẹ́. So ó ní sọ fún mi pé Fẹ́mi, ah, Ẹ̀ nà ó. Fẹ́mi kò ń ṣe, kò lọ fún, kò ń ṣe doctor o, kò ṣe kó tó lọ read school nìyẹn o. Òun ní pharmacy tó ti ń ta oògùn. Nígbà tó wú ìdè, ó ní nonsense náà. Ṣé kò tí fẹ́ drug mi jọ kan ni tí mo lọ síbẹ̀, mọ́ mi kúnlẹ̀ ni wọ́n ń bẹ̀, tó ká mi mọ́bẹ̀, tó ní kíní kan kíní kan kíní kan, tó ní òun tó wọlé lọ, tó jáde báyìí pẹ̀lú abẹ́rẹ́ lọ́wọ́ ni, tó ní wọn àgún mi pa, wọn ní mọ nǹkan tó wọ́n máa wá ṣọ́ọ̀ṣì kan tó pa mí, wọn ní rí ọdún náà bẹ́ẹ̀ tí máa lọ bẹ̀ bẹ́ẹ̀ yẹn gbọdọ̀ ká mi mọ́bẹ̀, èmi náà ṣe ń lọ bẹ́ẹ̀. Àbí kí n máa sá lọ báyìí, tó bá sá lọ báyìí, ọmọ kan, ọmọ tó bí síbẹ̀ yẹn kò fẹ́ waste ọmọ yẹn ni. Torí I'm very sure wípé tó mẹ́rin bá máa dàgbà, yóò mọ̀ bọ́ ọmọ yẹn sùn. Fẹ́mi ti wá owó jìnnà, ó ti wá agbára jìnnà. Àfi kó lọ síbẹ̀, tó bá lè rí ọmọ yẹn gbé, kó sá kúrò ńbẹ̀, ó dẹ̀ gbọ́dọ̀ fún lára. Má máa lọ báyìí o, Ọlọ́run á máa sọ ẹ o. Má pè mí o, má pè mí. Tí n bá fẹ́ pè yẹ níjọ́ tálákẹ́ bá wà nílé, àní kálágbè pé fún Àlàkẹ́ ti padà mọ nǹkan tó ṣẹlẹ̀ o. Kò dẹ̀ jẹ́ kó yé. Mo pè mí, mo sọ gbogbo ẹ̀ fálákẹ́. Kò dẹ̀ gbọ́dọ̀ sọ fún ẹ̀dá alààyè kankan. Kò dẹ̀ gbọ́dọ̀, ó dẹ̀ gbọ́dọ̀ máa fi ojú ríran. Wọn lálàkẹ́ ó sì lọ ẹ̀. Àlàkẹ́ dẹ̀ ní kò tí ì sí bẹ́ẹ̀ fóun rí. Torí ẹ̀ mo ṣe fílẹ̀ bẹ́ẹ̀. Tó bá yẹn sì mọ̀ ń process Àlàkẹ́. Bí a kò tẹ̀ lọ sí Canada. Iṣẹ́ mi tó ṣe bákan bákan ní this time ni, tí má ti wà òkè nísìn, Àlàkẹ́ lọ sí Canada. The only advice tí màá fún ẹ ni wípé o mọ bó ṣe máa kú òǹbẹ yẹn láì fún anybody lára. Bí bẹ́ẹ̀ kọ́, bí bẹ́ẹ̀ kọ́, kó gbé ọmọ ẹ, kó kúrò bẹ́ẹ̀ débẹ̀. Ọmọ oṣù 6 ni wọ́n ti máa tìka bọ̀dí ọmọ ẹ. Ṣùgbọ́n òun lọ́mọ ilé wa fi ṣe pépè kí ló tó bí òun sí ayé fún. So má fi ọmọ ilẹ̀ fún bullying o. Tó bá ti mọ̀ wípé o fẹ́ filẹ̀, wá gbogbo ọgbọ́n láti kúrò bẹ́ẹ̀. Àbùrọ̀dá sọ fún ọmọlúwàbí, ṣé kí n lọ drop ẹ? Má worry, má worry. Ọ̀kadà, bó ṣe gbé ọ̀kadà nìyẹn. Ó náà ti ṣeun, atẹ́gùn ló gbé òun délé. Nígbà tó ń délé, òun kí akọ òun. Ah, ó wọlé fẹ́ lọ ra nǹkan ló ṣe wá pé bẹ́ẹ̀. Ah, mi ti ẹ̀ rí nǹkan yẹn mọ́. Òun bá wọlé. Ó ní òun wọlé, kò tí pé kò kí 1 hour, ọkọ òun bá dé. Ó ní òun bí òun ṣe máa pack òun, bí òun ṣe máa gbé ọmọ òun. Ó wọlé wá sọ fún wọn pé òun lọ. Nígbà ọmọ òun bọ́kọ òun ṣe dé, ó bá ní, wo, abẹ́rẹ́ family plan tí mo sọ fún ẹ, jẹ́ kí n wá gún ẹ. Òun bá ní, rárá, òun ò gba abẹ́rẹ́. Ó ní kí ni? Kí ló ní gba abẹ́rẹ́? Ó ló máa gba abẹ́rẹ́ o. Ó ní òun ò gba abẹ́rẹ́. Ó ní òun máa gba abẹ́rẹ́. Ó ní òun ò gba abẹ́rẹ́. Ó ní òun máa gba abẹ́rẹ́. Àǹtí Ṣeun, bó ṣe gún òun lábẹ́rẹ́ nìyẹn. Abẹ́rẹ́ family plan ló ń gún. Abẹ́rẹ́ family plan tó gún òun yẹn, odidi ijọ́ 5 ló ń fi yún ara. Òun mọ nǹkan tó ṣẹlẹ̀. Orí òun yìí, bó tóun bá ti sọ̀rọ̀ kan báyìí, nǹkan yẹn níbi ọpọlọ òun, tóun bá ti sọ̀rọ̀ ẹyọ kan báyìí, àǹtí Ṣeun, tóun bá sọ̀rọ̀ ẹyọ kan báyìí, ó ní nǹkan yẹn máa máa rìn. Ó ní ṣé mo kí nǹkan máa rìn wọnàwọnà. Ó ní tó bá ṣe báyìí, wọ́n sọ pé nǹkan kan ò rí bẹ́ẹ̀. Ẹ rí nǹkan tó ń rìn bẹ́ẹ̀ ni. Wọ́n á ní nǹkan kan ò rí bẹ́ẹ̀. Wọ́n sọ pé òun ní àbísínwín. Ìyá òun bá sọ pé àbísínwín lọ́mọ oṣù 6. Ṣé àbísínwín máa ń ṣèyàn lẹ́yìn oṣù 6 ni? Ìyá kan ní kò sígbà tí ò kì í ṣèyàn. Ó bá ní kó máa tọ́jú òun pé òun ò lè gbà adúrú ipò òun nílùú. Àǹtí Ṣeun, tí n bá dárúkọ ọkọ mi fún yín, èèyàn ńlá ni. Adúrú ipò òun ní gbogbo nílùú yìí. Kí wọ́n ti pé ìyàwó òun bímọ, ó ya wèrè. Òun ò fẹ́ orúkọ bẹ́ẹ̀ yẹn. Gbogbo ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀, gbogbo bó ń ṣẹlẹ̀ ló ń ṣẹlẹ̀. Òun rí gbogbo tó ṣẹlẹ̀. Ó bá gbé òun. Ìyá òun kọ́kọ́ wá síbẹ̀. Tí mummy bá ti wọ́n báyìí, òun á sunkún. Òun á ní, "Màámi mi ìyá wèrè. Màámi mi ìyá wèrè. Ṣé bí ilẹ̀ dúró yìí? Aṣọ blue lẹ wọ̀. Ẹ gbé ìlẹ̀kẹ̀ ajé sọ́rùn. Ẹ wọ wig pink. Màámi mi ìyá wèrè." Ní, a ní, à, ṣé pink lélẹ̀? Wine ni. À, màámi kì í ṣe bẹ́ẹ̀. Màámi kì í ṣe bẹ́ẹ̀. Kí ni yìí ni? Kí ni màámi? Ọba tó gé gbogbo ohun tó wà lórí òun. Wọ́n fárun orí òun. Pé bí a bá fà tán, orí òun á pé. Ó ní tí kíni yẹn bá ti wá fún òun lẹ̀, láàárín oṣù kan tó ti fòun lẹ̀, wọ́n jẹ́ kó òun fọwọ́ kan ọmọ òun mọ́. Wọ́n ti gbọ́ lẹ́nu ọmọ òun. Ìgbà tí kíni yẹn máa ń lọ bí i fún oṣù mélòó kan,